Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tó ní ẹ̀mí tẹ̀dá ń lò. Bẹ́ẹ̀dá bá ń lẹ̀mí náà lọ, tí ń lò lọ, tí ń lò lọ, tí fi ń ṣe tó bá fẹ́, tí fi ń ṣe tó bá fẹ́, tí ń lò lórí tọlọ́hun àbí ń lò lórí àìṣe tọlọ́hun. Ọba tẹ́lẹ̀mí, ọba tó ní ẹ̀mí yóò wá máa wò ó, bó fẹ́ yá, bó bá ti wù ọ́ kó lò ó, ó fẹ́ yá, ẹni ó lẹ̀mí ń bọ̀ wá gbẹ̀mí ẹ̀. Ọba tó lẹ̀mí yóò kúkú gbẹ̀mí ẹ̀ dáńjọ́ kan. Ayé ọ̀jẹ́ nǹkan, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ayé ọ̀jẹ́ nǹkan, òfúùtù fẹ́ẹ̀tẹ̀ láyé, òfúùtù fẹ́ẹ̀tẹ̀ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àfi ká di òpó Ọlọ́run ọba mú, ká sì súnmọ́. Ìkàn máa ń ṣe mí léèmà. Ntá ní mú kúò láyé ń bí báyìí, lẹ̀dá máa ń ran kankan kan mọ́. Gbogbo ntá ní mú kúò láyé, gbogbo ntá mú wáyé, tó ṣe pé ilé ayé yìí la ti kó jọ, láà máa tọ́jú, láà máa ṣe kankan kan lórí ẹ̀. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn nǹkan yìí ń jọ abá kúò láyé tán, ojú ọ̀nà wọn ò ti padà. Èyí tí ó wàá bá wa dọ́dọ̀ Ọlọ́run tí ò ní padà lẹ́yìn wa náà dìjọ́sìn wa fọlọ́run àti dáadáa wa, èyí wá rèé àní múra sí. Ntí ó tán lápadà máa múra sí, ntí ò ní tán àní débẹ̀. Ẹ rójú ayé báyìí, ẹ̀rí páyé pin báyìí, ẹ̀rí páyé pin. Àbí gbogbo kòókòó jàǹjàǹ, gbogbo kòókòó jàǹjàǹ, ọmọ lulẹ̀ ńjọ́ kan. Wọ́n gbé e sàárè. Lẹ́yìn rẹ̀ gbogbo ayé ó padà lẹ́yìn rẹ̀, yóò wá kù wọ nìkan, yóò kù wọ nìkan nìkan bẹ̀. Gbogbo ohun tí ó wàá máa ṣẹlẹ̀ sí ọ, ẹ̀dá kankan ò ní rí mọ́. Ẹ̀dí àrònú. Ẹ̀rí, ẹ̀rí, ẹ̀rárakùnrin yìí, Burújí Kàsámù, òun náà mà ti kú láyé nù. Báwọn yòókù rẹ̀ ṣe kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun náà lọ ń bẹ̀ nù. Lẹ́yìn tí ò sì ní padà wá bẹ̀ mọ́ láéláé. Wọ́n á kú báyìí, bó ni ó ti rojú ara rẹ̀ níwájú Ọlọ́run. Ó kù sọ́wọ́ ẹ̀ báyìí. Torí bí wọ́n ti gbé ju kòtò tán ní ìsìn, kálukú ti, bóyá ó ṣe pọ̀ tó yìí ní ìsìn, kálukú ti padà lọlé ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Bismillahi rahmanir rahim. Kullu man alayha fani. Kullu man alayha fani. Wa yabqa wajhu rabbika zul jalali wal ikram. Fabiayyi ala'i rabbikuma tukadhibani. Fabiayyi ala'i rabbikuma tukazziban. Hayhata, hayhata lima tu'adun. Hayhata, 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 hayhata lima tu'adun. In hiya illa hayatuna dunya namutu wa nahya wa ma nahnu bimab'usina. Wa ma nahnu bimab'usin. Sadaqallahu maulana al-azim. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad. Ọlọ́run ní wa ṣáájú ẹ̀dá máa sọ fún wa, kullu man alayha fani. Kò sí béèyàn ṣe lè tó láyé, yóò padà kó ń bẹ̀ ńjọ́ kan ni. Kò sí béèyàn ṣe lè tó láyé, yóò padà wá, á padà wá fi ṣàwátì láyé ńjọ́ kan. Kò sírú ń tẹ́ ẹ lé ní, kò sírú ń tẹ́ ẹ lé tó, kò sírú ipò tí ń bẹ lọ́wọ́ yín, kò sírú owó tó wà lọ́wọ́ yín, ẹ fi lẹ̀ ńjọ́ kan náà ni. Ẹ̀yin lẹ ní ni.
Ìgbogbo òpó tẹ́ ẹ wà láyé, tẹ́ ẹ dùn láyé sẹ́yìn lẹ́ni ni ìbọ́lọ̀ ló ní nǹkan rẹ̀.
I wonder. I wonder.
Èyàn á máa bẹ́ ni ó ní nǹkan, èyàn á máa bá dùn.
I wonder.
Kullu mani alayhi afani. Olówó máa kú, ọlọ́lá máa kú, ẹni tí ò ní máa kú, ọba máa kú, ọmọdé máa kú, àgbàlagbà náà máa kú.
Gbogbo wa la gbogbo wa la máa kú.
Gbogbo ohun tí wàá ń bẹ láyé tí ń ṣe wá yòdó yòdó, gbogbo ohun tá à ń kó jọ láyé, gbogbo ẹ̀ náà ni ó padà wá parí.
Ó máa tán. Ó máa parẹ́.
Kullu mani alayhi afani. Ọlọ́ni bẹ́ẹ̀ kọ́lé, ilé yẹn ó padà tán. Bẹ́ẹ̀ lówó, ilé yẹn, owó yẹn ó padà tán.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ bímọ, àwọn ọmọ náà padà wá kú láyé ńjọ́ kan, ìyàwó náà sàn lọ. Gbogbo wọn, kò sí tí ò ní tán. Ọlọ́niwà nábì sọ fún wa, kullu mani alayhi afani, gbogbo ohun tí ń bẹ láyé ni ó padà wá tán.
Ó máa tán.
Gbogbo ipò tẹ ní ipò náà Ọ̀dà nísìn, ipò náà dà báyìí.
Ó máa tán.
Ẹni ó wà lórí àga lánàá, wọ́n gbé kú mbẹ. Ẹni ó wà lórí àga lónìí, òun náà kú mbẹ.
Ó kúrò ńbẹ̀.
Ẹni tí ń bọ̀ wá sọ pé òun tó narùn, òun tó náà narùn, tó narùn pé òun náà fẹ́ gàgà yìí, òun náà bá gùn, bá ní ó débẹ̀, yóò sì débẹ̀ náà, yóò padà kú
Ó máa kú, òun náà máa kúrò. Bọ́lá Tinubu kò lè débẹ̀, yóò kúrò ńbẹ̀. Yóò máa kúrò, ó máa kú gbẹ̀yìn ni.
Ẹ dákun, ẹ jẹ́ àròrí ilé ayé tá à ń kó jọ yìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan lé ayé máa sọnù ọ̀rọ̀ mi.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Asán, asán ilé ayé.
Bó o bá ti fẹ́ rojọ́, bó o bá ti fẹ́ pẹ́ níwájú Ọlọ́run sí ni o ṣe káyé jọ sí. Bó o bá ti fẹ́ pẹ́ níwájú Ọlọ́run sí náà ni o ṣe káyé jọ sí. Ẹ̀rí nísìn, olówó, ọlọ́lá, onípò, sínétọ̀, gómìnà, gbogbo náà ń gbé sàárè.
Asán. Yeah, ẹ wo, àwọn náà ń gbé sáré.
Òní wọ́n ń gbé sàárè.
Àwọn náà ń gbé sàárè.
Wọ́n tó búlọ́ọ̀kù sílẹ̀ ní búlọ́ọ̀kù eléyìí nìkan, búlọ́ọ̀kù eléyìí ọ̀ràn kankan.
Ẹ dídé Ẹ jù bẹ́ẹ̀.
Àní ẹ gbé jù bẹ́ẹ̀. Ẹ ṣe gbé bẹ́ẹ̀dì síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọyẹ gbé bẹ́ẹ̀dì síbẹ̀, kẹ sún sínú bẹ́ẹ̀dì ni kẹ bẹ́ẹ̀dì rẹ̀ ti fi sùn, ẹ wá gbé sínú kòtò náà.
Kọ́ lọ gbé síbẹ̀.
Èwo búlọ́ọ̀kù eléyìí, búlọ́ọ̀kù yẹ̀yẹ́. Àní ẹ dùn kòtò, ọ̀rẹ́ máa rojọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dùn kòtò, ẹ filẹ̀, ẹ filẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ̀. Kullu mani alayhi afani. Gbogbo bó ti kó ọ̀rọ̀ jọ tán, ó wá tán lónìí.
Pátápátá.
Gbogbo bó ṣe kó ọ̀rọ̀ jọ, bó ṣe káyé tán, ó dópin lónìí.
Láyé.
Wàyẹ̀ bí kọ́ wájú rọ̀bíkà, ntí ó padà wá sẹ́kù, ó náà ní tá a bá ti wájú Ọlọ́run, bí irun wa, bí dáadáa wa, bí ẹbí wa tá a rò pọ̀, bí àwọn tá a ṣe láàánú, bí àwọn ọmọ òrukàn tá a tọ́jú, bí dáadáa tá a ṣe lẹ̀ táyé ò ní gbàgbé láéláé.
Láyé.
Wọ́yẹ́ bí kan wájú rọ̀bíkà, Ọlọ́run ọba nìkan ni ó padà wá sẹ́kù àti dáadáa tẹ́ ẹ bá ṣe tọrọ. Ọlọ́run èé ní dáadáa gbé. Onídáadáa, Ọlọ́run kì í jẹ̀san wọn gún, yóò fún wọn lẹ́san wọn. Kullu mani alayha fani wa yabqa wajhu rabbika zil jalali wal ikram.
Ṣẹ́rí?
Àṣẹ Burújí Kàsámù lè kú.
Gbogbo wọn náà ti kú.
Pẹ̀lú owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀.
Gbogbo wọn náà lówó.
Èló ló fẹ́ fún kú? Èló ló fẹ́ fún kú? Ṣùgbọ́n kú ò ní gbowó.
Kú ò ní gbowó.
Burújí Kàsámù àṣọ lè kú, kò sí ẹ̀sẹ̀ àní kú. Àwọn tó kú lẹ́yìn àwọn tá a dákọ lánàá, tá a dákọ nù wá sí lánàá, sáwọn òkú ni. Àwa náà ó padà wá lọ, ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ náà ni pé ẹyẹ wáyé máyà.
Ẹyẹ wáyé máyà.
Gbogbo ẹ̀tọ́ ìlú tí ń bẹ lọ́wọ́ yín, ẹ̀yin yòókù tẹ́ ń bẹ láyé, ẹjẹ́ lè ọmọ akọ yín lọ́gbọ́n. Gbogbo ẹ̀tọ́ ìlú tí ń bẹ lọ́wọ́ yín, ẹ lọ fáwọn tó ní, ẹ lọ fún wọn, ẹ pín, kì í ṣe dúkìá yín.
Kò ṣe dúkìá yín.
Ẹ̀yin kọ́ lẹ ní. Bó bá escape justice Nàìjíríà àti ti Amẹ́ríkà, sọ wá escape justice ikú báyìí?
Kò ń ṣọlá yín.
Kò escape dájọ́ Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹjọ́ ń pa lórílẹ̀‐èdè, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ipò tẹ́ ẹjọ́ ń parọ́ fún wa lórílẹ̀‐èdè, tẹ́ ń parọ́, tẹ́ ẹ̀ gáàsì mọ̀ pé rọ́lẹ̀ ń pa, ẹ̀san yín dé tán. Bí wọ́n ṣe gbélé ju kòtò, wọ́n bá gbẹ̀yìn náà.
Wọ́n máa gbẹ̀yìn náà ju sínú kòtò yẹn.
Ẹ wà jẹ yálà yá àyà wájú Ọlọ́run.
Yálà ìyá ọ̀rọ̀ wọ́n máa jẹ́.
Gbogbo ń tẹ́ ẹ ṣe láyé lọ́lọ́run padà fìyà rẹ̀ jẹ gbogbo yín pátápátá látòkè délẹ̀.
Ẹ máa jẹ yá ẹ̀.
Kullu mani alayha fani wa yabqa wajhu rabbika zul jalali wal ikrami. Ọlọ́run ọba nìkan náà ni ò ní kú, ọba tó tóbi, tó tóbi, tó tóbi, tí ó sì máa tóbi lọ, tí ó sì máa tóbi lọ, tí ó sì máa tóbi lọ, tí ó sì máa ga lọ, tí ó sì máa ga lọ, tí ò ní tán láéláé.
Tí ò ní tán.
Gbogbo òpìlẹ̀ ẹ̀dá ló nípìlẹ̀, yóò padà wá tán kan jọ.
Unending God. Uncreated being.
Ọlọ́run ọba ti ń bẹ títí ń bẹ, ó sì ń bẹ ni, yóò máa bẹ lọ, yóò máa bẹ lọ, yóò máa bẹ lọ, tí ó sì ní sópin jọ kan jọ kan, Ọlọ́run ò ní bẹ mọ́.
Perfect being.
Gbogbo ẹ̀dá ló níbi ire, Ọlọ́run ọba ò níbi kankan lọ.
Kò síbi tó lọ.
Aníbi ire ti gba bí òrè lọ, aníbi ire kan lélẹ́yìí.
Ó ti wá gbabi tó yẹ kó lọ lọ, ó ti padà sọ́dọ̀ Ọlọ́run ọba tó ti wá. Gbogbo bó ti kó owó jọ láyé, gbogbo bó ti sọ ogún dogójì, yóò wá padà máa rojọ́ rẹ̀ ńkọ̀ọ̀kan wájú Ọlọ́run. Ẹ̀yin tẹ̀ ń bẹ láyé náà, tiẹ̀ náà ń bọ̀.
Tiẹ̀ ń bọ̀.
Ìwọ tó ń wò mí yẹn, tiẹ̀ náà ń bọ̀.
Gbogbo wa ni.
Àyàtà àyàtà lè máa tó àdúnà.
Gbogbo wa la máa san lájẹ
Ọlọ́run, mo ti sọ fún yín ọjọ́ ti pẹ́, mo ti ṣàdéhùn fún yín ọjọ́ ti pẹ́ pé ní ìní ìyá ìlà àyàtúnà dùnìyà. Kí ni wọ́n ń pè láyé gan-an? Ìní ìyá ìlà àyàtúnà dùnìyà. Ọlọ́run láyé tẹ̀ rí yẹn, òfútù fẹ́ tẹ̀ ni, ìtànjẹ ló kún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò ní gbogbo ẹ̀ rádaràda ní gbogbo ẹ̀ tí wọn ò ní fi sí.
Rádaràda, rédèrèdè.
Èló ni wọ́n fi sí báyìí?
Kò sí.
10 kọ́bọ̀ wo wọ́n fi sí lẹ́yìn pósí gbogbo búlọ̀kù tá a torí náà ìyàlẹ́.
Ìkòtò tó lè máa gbé sí Ìkò tí gbogbo wa máa wọ̀.
Kòtò ẹjú kòtò. Ẹ jẹ́ kí kòkòrò ọjà tàbí ẹ̀ gbogbo okun rẹ̀ torí dẹ̀kùdẹ̀kù, ẹ jẹ́ kí kòkòrò kó ba gbogbo ẹ̀ jẹ́.
Ẹsẹ̀ 6.
Àwọn tí ó jẹ́ ń dúró dé sáré, àwọn tó máa jẹ́ dúró dé sáré, wọ́n dúró dé, wọ́n wò ó, wọ́n wò ó pọ́fẹ́ dé, wọ́n wò ó pọ́fẹ́ dé. Ẹ ṣàgbéjú bẹ̀. Ẹ̀yẹ èyí tẹ́ ẹ̀ màkàmàkà tẹ́ ń pariwo lé lórí wọ́n jẹ́ wọ sáré tán. Bọ́ bá ti wọ sáré, ọ̀daràn. Bó bá ṣe dáadáa, ojú ẹ̀ ti já báyìí. Bí ó sì ṣe dáadáa náà, ó ku ọkọ̀ lọ́hùn. Gbowó olù ń bẹ lọ́wọ́ rẹ̀ nísìn, ojú ẹ̀ ti rí. Bí ó sí lọ́wọ́ rẹ̀, ojú ẹ̀ ti rí. Ẹ̀yin yòókù náà tẹ́ wà tẹ́ jó lórí orílẹ̀-èdè yìí, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá ni, tẹ́ ń kó gbogbo owó orílẹ̀-èdè jẹ́ nílẹ̀ Ìgbò, gbogbo yín, àtúbọ̀tán yín ò ní dáa.
Kò ní dá.
Àtúbọ̀tán kankan ní ò ní dáa.
Kò ní dáa.
Ẹ fìyà jara lu, ẹrù pé ẹrù kọ́lọ́hùn ní ẹrù kọ́lọ́hùn ní mú yín.
Gbóná ni gbogbo wọn máa kú.
Ọlọ́run ọba ti dé tí ọmọ mẹ bí ó ṣe mú yín kọ̀ọ̀kan náà ni ó máa mú yín lọ. Àfi tẹ́ ẹ bá jáwọ́ sí ìbàjẹ́ lókù. Ẹ bà gbogbo orílẹ̀-èdè jẹ́, ẹ bà gbogbo ayé jẹ́, ẹ sọ gbogbo mẹ̀kúnnù di ẹni tí ò ní má, ẹ sọ gbogbo mẹ̀kúnnù di ẹni tí ò ní má. Àyàtà àyàtà lè máa tú àdúnà. Ọlọ́ni mo ti ń sọ fún yín ọjọ́ ti pẹ́ pé ó sì nǹkan kan láyé. Ìní ìyá ìlà àyàtúnà dùnìyà. Ọlọ́ni wa nábì sọ fún wọn kí láyé jẹ́. Nàmútù, gbogbo ẹ̀ ń bá ti wáyé máa kú.
Díẹ̀ díẹ̀, ó ti dandan.
Gbogbo ẹni ó bá ti wáyé ó máa kú níjọ́ kan.
Ó máa gbogbo wa la máa kú.
Gbogbo ẹni ó bá ti wáyé máa dópin.
Oh, yes.
Mímí wa máa dópin níjọ́ kan.
Ẹ̀mí wa máa dópin.
Wọn náà yà bàbá wa kú tán, Ọlọ́run ọba ó tún padà jẹ́ àsẹ̀mí padà. Ìsẹ̀mí rẹ̀ náà ni pé wọ́n fẹ̀mí ọ̀lẹ sí la. Bẹ́ẹ̀ bá ti gbé sàárè tán tẹ́ padà lẹ́yìn rẹ̀, Ọlọ́run lẹ́yìn màláíkà, ẹ dá ẹ̀mí ọ̀lẹ, ẹ̀mí tí ò ní lè gbápá, tí ò ní lè gbẹ́sẹ̀, Ẹ dá padà sára rẹ̀.
Ẹ̀yà. Gbẹ́sẹ̀ mọ́.
Yóò wá wòkè, yóò wọlé. Aníbo ló ń wà? Wọ́n máa sọ fún mi, ó ti kú ò láyé, ó ti wà sáré, ó ti wà wájú Ọlọ́run báyìí.
Kúrò láyé, sáré ló wà.
Àwọn màláíkà wà máa bí léèrè bó ti lu ayé. La ilaha illallah Muhammadu Rasulullah.
Kábíyèsí.
Ẹni ó bá fail, tó bá fail question sáré, Ọlọ́run ó sọ pé kí ilẹ̀ kó fún ma, kí ẹ̀fọ́ ọ̀tún ọ bọ́ tòsì, kẹfọ́ òsì ọ bọ́ tọ̀tún.
Kábíyèsí.
Gbogbo ọmú tó ti mu láyà ìyá rẹ̀ láti kékeré, Ọlọ́run ó pàṣẹ fúnlẹ̀ pé kó pọ̀ jáde pẹ̀lú túláàsì.
Kábíyèsí.
Gbogbo òdẹ̀rẹ̀ Ọlọ́run tó wà lára rẹ̀, Ọlọ́run ní kó pọ̀ jáde pẹ̀lú túláàsì. Ẹ máa retí ẹ̀sùn Ọlọ́run ń bọ̀ wá débẹ̀ nìkọ̀ọ̀kan yín. Nàmútù wọn náà yá àṣẹ lè kú, àṣẹ nǹkan kan tó tún bẹ tọ́kápá yín wà. Bí wàhálà bá sá Amẹ́ríkà, ẹ sá lọ London, ǹjẹ́ wàá rí kúsá fún báyìí? Gbogbo ẹ̀yin yòókù rẹ̀ náà, ẹ máa retí, ó tún ó ń bọ̀ akẹlòmíì náà.
Gbogbo wa náà ni.
Ta lọ́mọ ta la túmọ̀ tí ọkàn nù yín, ó ń bọ̀ wá kàn yín. Bọ́ ọ ṣáájú bẹ́ẹ̀ lọ, gbogbo bí orí ọ̀sá gbà, ikú ọ̀padà Àfi tẹ́ ẹ bá jáwọ́ níbi aburú tẹ̀ ń ṣe fún wa lórílẹ̀‐èdè yìí lókù.
Ó máa padà wá bá ẹ.
Tẹ́ ẹ bá jáwọ́ ńbẹ̀, bẹ́ẹ̀ bá jáwọ́ ńbẹ̀ lókù, àtàgbà àtọ́mẹ́kẹ́ yín, Ọlọ́run dúró dè yín.
Bẹ́ẹ̀ni.
Ìkọ̀ọ̀kan ni ó máa mú yín, ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan. Ẹ nísìn, gbogbo bọ́ ọba ti kó jọ ní ìsìn, Ọlọ́run jọ wájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ó ti dandan.
Nàmútù wọnà àyà, ẹ padà wá kú, á padà gbé dìde. Wá máa nánú bímọ bí òsínà, kálukú yín lá padà wá gbé dìde tí ó padà wá sọ bó ti láyé rẹ̀. Gbogbo ẹbí ti padà lẹ́yìn rẹ̀, gbogbo ọmọ ti padà lẹ́yìn rẹ̀, gbogbo ọ̀rẹ́ padà, gbogbo àwọn tí ń jẹ lábẹ́ rẹ̀ nìkan kan ò ní súnjọ́ ọmọ. Njọ́ wọn ti gbé àwọn yòókù kòtò, ta lọ́lọ́ yọjú sí ẹ mọ́. Gbogbo bẹ́ẹ̀ èyí olóṣèlú bẹ́ẹ̀ ṣe máa pariwo tẹ́ ẹ máa kọrin lọ kìí lé, ẹ máa kọrin lọ, ẹ máa kọrin lọ lé kọ̀ọ̀kan wọn lọ́dún léyà yìí, ẹ máa kọrin lọ lé kọ̀ọ̀kan wọn lọ́dún léyà yìí. Gbogbo àwọn tí màmá fún yín lówó náà mà ti wà ń sàárè yẹn, ẹ màmá tí ń ṣẹlẹ̀ sí ẹ ń sàárè. Ẹjọ́ ń tanra yín jẹ. Ọlọ́run dúró dè yín náà, Ọlọ́run dúró dè yín.
Gbogbo yín tẹ́ ń gbéyàwó, tínú yín dùn.
Ní lè sọ nítorí tọrọ kọ́bọ̀.
Ẹ lérò pé ilé ayé lẹ máa gbé títí láéláé.
Ẹ ronú pìwàdà, ẹ lọ ronú pìwàdà.
Jẹ́ nǹkan kan, wàláì kò jẹ́ nǹkan kan.
Gbogbo yín Tẹ da ilé ayé àwọn èèyàn, ẹ lọ ronú pìwàdà, ẹ ronú pìwàdà.
Olórin kan ní sọ̀rọ̀. Fi sára tún wọ́n bá bí ọmọ èké sáyé, tí wọ́n bí ọmọ èké sáyé, yóò di kúkú wáyé ni. Gbogbo àwọn àgbàlagbà tí bá wá ń wà ń bẹ̀, bẹ́ẹ̀ bá la ọwọ́ rẹ̀, yóò tún máa dín náà.
Ó máa dín ní. I said it last time.
Wà fi rúṣìdìyà dìlì tí fúlì fi sára bẹ́ẹ̀ bá yóò tún máa dín náà ni.
Mo bá yín sọ. Mo wà, mo wà, mo wà, mo wà, ó máa tún di padà ní.
Bẹ́ẹ̀ bá wá ṣe sùúrù fún bí ọ̀sẹ̀ 2, bí ọ̀sẹ̀ 3, Aláfáǹsòrò ní, aláfáǹsòrò ní nkọ́dé àsọlẹ̀ tún bìlà ṣe é.
Àwa bẹ̀rẹ̀ sí ní lawọ́ yẹn.
Ìtí ń sọ fún yín ni pé ìkúùkù tó ń dì wáyé, ẹ rò pé òun mú nǹkan kan wá ní.
Kò sí.
Ń gbọ́ ọjọ́ ọjọ́ wá gorí ọjọ́, tó sùn gorí oṣù, mọ́ padà wá láwọ́ mi wò mú nǹkan kan wá.
Kò ní mú nǹkan kan lọ.
Bó bá wá délé ayé, tí bá wá ń fọwọ́ rẹ̀ kó nǹkan jọ láyé, àwa tá a sì bí a ní sọ fún pé lágbájá ọmọ mú nǹkan kan wá. Bó bá wá fọwọ́ rẹ̀ kọ́ lájọ tán, tó kó gbogbo ayé jọ tán, tó kó gbogbo ẹ̀ jọ, kó ní gbogbo ayé, kódà kó ní láti bí ìdí sámà. Wàfí máa di ya, ìjọ kan wá ń bọ̀, ìjọ tí òpin ó dé bá ẹ̀mí ẹ̀dá láyé.
Káì!
Wàfí máa di ya, gẹ́gẹ́ bó ṣe dé bá òpin gbogbo wọn tí wọ́n lọ, gbogbo àwọn tí wọ́n lọ, ó dé bá wọn, ó dé bá ka ó dé bọ́kùnrin yìí náà, ó dé má kàsámù burúkú yìí náà, ó mú kó mbẹ.
Ẹ̀yìn.
Wàfí máa di ya indal mama ti zara tún bẹ́ẹ̀ dábàá wá kú ná, yóò tún wá lawọ́ náà lẹ̀ pé ẹ wo mi, gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin Kọ́lígì mi, gbogbo àwa tá a jọ ń kó olùjẹ, gbogbo àwa tá a jọ ń tukọ̀ ìlú, gbogbo ẹbí mi, gbogbo tí mo ní wọn mọ̀ mú nǹkan kan dání.
Allah. kò sí. Jẹ́rí, Bọ́lá Tinubu, jẹ́ kí orí ẹ pé.
Wà fi máa di
Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ fún ẹ.
A tún wá dáwọ́ náà lẹ̀.
Wá sí i.
Aláfàǹsòrò Kọ́dí àràjì tún bílá ṣe é.
Ó ní kó lọ yíwà padà.
Aláfàǹsòrò ní kọ́dí àràjì tún bílá ṣe é. Kò sí gbogbo ń tà mú wáyé àní mú kú ní àyè.
Láyé.
Ẹ ṣe dáadáa, gbogbo á jáde láyé láì ní mú kọ́bọ̀ jáde mẹ́. Ẹ rí gbogbo bẹ́ẹ̀ tí ń kó jẹ, bẹ́ẹ̀ tí ń da gbogbo ẹ̀rú, èwo lẹ wá mú kú òun bẹ̀ báyìí? Ó kù yẹn ọkọ Ọlọ́run. Ọlọ́run ti dúró dè yín, Ọlọ́run dúró dè yín, Ọlọ́run dúró dè yín, Ọlọ́run dúró dè yín.
Ó ń Bẹ́ẹ̀ni, Ó ń dúró dè yín.
Ní diamond àti àwọn nǹkan ọrọ̀ ajé míì tí Ọlọ́run ṣe fórílẹ̀-èdè míì lágbàáyé. Ilẹ̀ Jerusalem, so lérò pàdùà ni wọ́n ń jẹ ni? Rárá, ọ̀kan nínú orílẹ̀-èdè agriculture tó tóbi jù lágbàáyé, ọ̀kan nínú ẹ̀ ní Jerusalem. Ọ̀kan nínú orílẹ̀-èdè when it's come to medical, tá a bá ní ká sọ̀rọ̀ oògùn ìwòsàn, ọ̀kan nínú orílẹ̀-èdè tó gba number one lágbàáyé ni wọ́n. Tó o bá wá ní ìgbìyànjú kọ́, kí ló dé ètò bọ́ọ̀lù àgbáyé, kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Saudi àti Jerusalem wọn gba World Cup rí? Eré àwọn méjèèjì náà lẹ́gbàá pé Ọlọ́run bẹ lọ́dọ̀ wọn, nítorí pé kí ni àwọn yẹn ò nídìí yẹn, wọ́n struggle pé lórí bílù àwọn ó ṣe dáa ni. Ìstruggle wọn lórí bọ́ọ̀lù ni ò tí ì tó. Níjọ́ wọn bá struggle débẹ̀, àwọn náà gbàpò kínní. Ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, ọjọ́ wo lẹ tó fẹ́ gbọ́n? Pásítọ̀ ń sọ yìí pé kí wọ́n ra handkerchief anointing, kó ra ní ₦500,000. Òun dẹ̀ ń jáde lọ, àwọn sójà ní ẹ̀tẹ̀lé yìí o.
Wọ́n ń tẹ̀lé, wọ́n
Àáfàá sọ fún ọ pé òǹtú kan ń bẹ tó o bá mú, kò sí aburú tí ó tẹ̀lé ọ láyé.
Wọ́n ti ń ṣe lórí ilẹ̀ Yorùbá o.
Òun sì ń kọjá lọ, aburú sójà tó tẹ̀lé kí ló dé tó ń lo anointing tó jẹ́ pé wọ́n ló tì sẹ́nu ìjà ẹ̀kọ́?
Wọ́n ti ń ṣe Wọ́n ti ń gbàdúrà fún ilẹ̀ Yorùbá o. Wọ́n ti ń dá owó.
Ẹ jẹ́ àrò òun dáadáa.
Wọ́n lọ rí Quran àti Bíbélì mọ́lẹ̀.
Ẹ wo Nàìjíríà, ẹ compare Nàìjíríà pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan lágbàáyé. Lápèjúwe, ẹ já compare rẹ̀ pẹ̀lú China. Látìgbà tí oil boom Nàìjíríà ti dé láti 70, Nàìjíríà yàtọ̀, owó dé, iṣẹ́ dé, gbogbo nǹkan lọ léètò léètò. Lẹ́ẹ̀kan náà ni gbogbo nǹkan kan change.
Kò wọ́n ní owó ṣe problem yìí àti ná owó.
Gbogbo early 70, olùsìn ní China wà o. China ò ní nǹkan kan nínú orílẹ̀-èdè táyé ò recognize.
China olòṣì nígbà yẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú ẹ̀ ni wọ́n wà.
Bàbá mi, ayé àdá.
Ẹ̀ẹ̀kan náà ni gbogbo ẹ̀ kàn yípo.
Lọ́nà wo? Gbogbo àwọn ọ̀dọ́ China, China ń lò wọ́n fún sẹ́ni, wọ́n lò wọ́n fàdúà. Àdìsá Nẹ́bí ní inna Allaha ma'a hukumatil adila walau kanatil káfíra. Èmi Ọlọ́run ọmọ support ìjọba tó bá wà just, ìjọba tí bá ń ṣe déédéé, kódà kó jẹ́ ìjọba Ẹ wo ẹ wo àwọn China lápèjúwe.
Ìjọba tó bá wà just, Ọlọ́run sọ pé òun á support wọn.
Ẹ wò gbà tí China bẹ̀rẹ̀, ẹ wò bí tá a bàdé.
Wọ́n gbé Bíbélì, wọ́n gbé Quran.
Àwọn ọ̀dọ́ China, by the time tójò bá ń rọ̀ ní China, gbogbo àwọn ọ̀dọ́ wọn, wọ́n fọ̀n sí orí field ni, òǹkàlùkù ọmọ lọ dáko. Bójò bá ń rọ̀ Nàìjíríà, àwọn ọ̀dọ́ tí obìnrin tí wọ́n bá sùn ni wọ́n máa bá kiri. Ẹ wo lára nǹkan tó wà ń bẹ̀. By the time tí orílẹ̀-èdè China, early 70, early 80, tí China bẹ̀rẹ̀ sí build àwọn company ńláńlá, industry ńláńlá, orílẹ̀-èdè Nàìjíríà, àwa ń kọ́ church ńláńlá, à ń kọ́ mọ́sálásí ńláńlá. Ẹ wá wò ó, wá dé level kan, China ń san tax, owó orí fún ìjọba wọn, kíjọba ó lè gòkè látara company ńláńlá tí wọ́n ní. Àwọn ọmọ Nàìjíríà ò ní owó orí tá a san fún ìjọba wa o. Ìdá 10 là ń san o, zakat là ń wá kiri o. Bó o ló ṣe fẹ́ jọra wọn? Ẹ jẹ́ n tó fún yín lápèjúwe mi. By the time tí àwọn China tó employ àwọn youth wọn lórí pé ẹ gbọ́dọ̀ sùn, ẹ gbọ́dọ̀ wo, àwọn ọ̀dọ́ Nàìjíríà ń bẹ ní churches tán ṣàìsùn, wọ́n ń bẹ sọ̀rọ̀, wọ́n ń bẹ ní sọ̀sán, wọ́n ń bẹ ní tàájúdù.
Wọ́n ń gbàdúrà, wọ́n ń gbàwẹ̀.
Ẹ máa Kánò tó kúrò níbẹ̀, Ọlọ́run kó bá ní ṣe dáadáa fún bàbá náà.
Ẹ̀yin oníyẹ̀yẹ́
Ó ní mọ́sálásí tẹ́ ẹ̀kọ́ ń Kánò yìí ti pọ̀ jù. Ó ní ẹ change majority rẹ̀ sọ di school káwọn ọmọ yẹn kẹ́kọ̀ọ́. Kí láǹfààní mọ́sálásí tẹ́ ẹ kọ́jọ táwọn ọmọ yín ò lẹ́kọ̀ọ́? Àwọn ọmọ yín tí ò lẹ́kọ̀ọ́ ni wọ́n padà corrupt mọ́sálásí yẹn lọ́jọ́ ọ̀la. Ẹ wo China, ẹ wo Nàìjíríà, ẹ wo ibi tá à ń bá ọ̀rọ̀ bọ̀. By the time tí China wá ti di orílẹ̀-èdè agbára àgbáyé tó lè yá any country lówó lágbàáyé, Nàìjíríà wá di orílẹ̀-èdè tí ń yáwó kiri àgbáyé. Ìyẹn tó wá kéré. By the time tí China táwọn ti ń lọ ní òṣùpá, tí wọ́n ti ń lọ sínú moon, Nàìjíríà wà bí àti ń gbára ayé lójú kan. By the time tí China ti ń challenge America pé inú alágbára ayé àwa ni àmì alágbára ayé nù àwa àti yín, Nàìjíríà ń bẹ́ẹ̀ bí tí Boko Haram ti ń challenge wa.
Ó mà ṣe o.
By the time tí China táwọn ti ń tàn, ti ń launch 5G technology, Nàìjíríà ń bẹ lórí pé a sì ń ra fóònù China kiri. Àkú lójú kan náà. Àfa níbi jídín lábìjáde kò lòmójídé. Ẹ̀gbọ́n tá a fa wí, àfa ní ẹgbọ́n mi yé, bìjídín pẹ̀lú gbìyànjú ni, bìjídín pẹ̀lú pọ̀ fẹ́ struggle láyé ni. Ọba tó dá ẹ sọ pé laqad khalaqnal insana fi kabad, we created man into toiling.
Guys,
Ajá ènìyàn lọ síbi tó lọ struggle láyé ni. Ìwọ́dá yìí olóòní struggle, ọ̀làdúrà lọ́mọ ṣe látàlẹ́ dàárọ̀, látàárọ̀ dalẹ́, ó lè jẹ́ tó wọ̀, kì í ṣèpè. Struggle bí Ọlọ́run lórí ìgbìyànjú ẹ̀ bìjídín lábìjádín, kì í sọ náà bàbá ẹ̀ ló lè sọ ọ́ di nǹkan láyé. Ẹni olówó jù lágbàáyé lónìí, Bill Gates, kò sí ọ̀pọ̀ ọmọ rẹ̀ ó lówó. Ọlá bàbá ó sọ yẹn di nǹkan.
Ó tiẹ̀ sọ pé òun ò ní fáwọn ọmọ.
Ìwọ ni kò struggle láti jẹ́ nǹkan kúlù mójìdín.
Ó ti sọ bẹ́ẹ̀.
Gbogbo ẹni tí ó bá jẹ́ nǹkan láyé, fàálì bílà jídìn.
Ó ti láwọn ọmọ máa struggle fún wọn náà ni.
Ǹjẹ́ ọlá bàbá, ọlá ìyá, ǹjọ́ lè gbé èèyàn débi kankan láì jẹ́ pé ìwọ náà bá struggle?
Láyé.
Ǹjọ́ ò lè achieve láyé? Ò lè achieve.
Láíláí.
Tó bá jẹ́ pé o bàbá ẹ̀ ló ń gbọ́kànlé, tó bá jẹ́ pé orúkọ country ẹ̀ ló ń gbọ́kànlé, ó ń kálukú ló ń láti struggle ká lè bá a débi tá à ń lọ.
Láyé.
Ìgbà tó orílẹ̀-èdè China tí ń sọ gbogbo ilé òrìṣà wọn, tí ń sọ di industry ńláńlá, tí wọ́n ń pa òrìṣà wọn rẹ́ díẹ̀díẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà, àwọn iléeṣẹ́ ńláńlá wa, ibo ló wà? Àwọn iléeṣẹ́ ńláńlá tó wà níkẹjà, àwọn ẹlẹ́sìn ti gbà. Àwọn tí ń bẹ lọ́ba Accra, wọ́n ti gbà. Àwọn iléeṣẹ́ tí ń bẹ lọ́ba, iléeṣẹ́ tí ń bẹ lóko yìí, gbogbo ẹ̀ ti di church tán.
Ẹ jẹ́ á sọ
Ẹ dákun, Peugeot tiwa tó wà ní Kaduna, ibo ló wà lónìí? Òṣùwàdí ńkọ́? Leyland, Anamco, àtàwọn míì, Exide battery, Dunlop, Michelin, Tanko, gbogbo ẹ̀tẹ́ ìyẹn ọ̀dọ́.
Ní Ọ̀jọ́. Michelin.
Ìjọba ò ní òfin tí wọ́n á sọ wípé ibi ẹ bá ti sọ di iléeṣẹ́ táwọn èèyàn ti ń pa owó, kò gbọdọ̀ di iléeṣẹ́ láyéláyé, kíjọba ó sì gbé ẹsẹ̀ lórí ẹ̀ gbogbo àwọn.
Orí yẹn jẹ́ kó yí pé.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga.
Everybody, yes, I'm going to acknowledge everyone.
Tẹ̀síwájú fọ́pọ̀ Àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yes, hi, good evening. Good evening to each and every one of you. I hope you guys can hear me loud and clear. Yes, we have to come in with all those preambles because let me explain to you. We are about to go into a new world. The old world is gone. And in the new world, let me assure you, it's not going to be the same again like the old world, because technology will play an active role. Ẹ ti gbọ́, technology, science and technology ó máa play active role in the quality and the types of information that comes to you. Problem tí ìwọ àti èmi tá máa ní, ẹ jẹ́ kí n break it down. Irú information wo ni mo fẹ́ gbọ́? Irú information wo ni mi ò fẹ́ gbọ́, tí mi ò fẹ́ wò nínú the new world tá fẹ́ lọ? You will have to make your choice because you cannot fight technology. You can only embrace it. The world is not static. In other words, ẹ jẹ́ kí n tún sọ ní Yorùbá, ilé ayé kò dúró sí ojú kan. Ilé ayé ó ń ràbàbà, ó ń lọ káàkiri ni. Tìtorí ẹ̀ Òun làwọn Yorùbá ṣe pa ní òwe wípé ńkọ́ gbogbo wa à ń ṣàn káàkiri ayé. You and I, we are like water going from one continent to the other and then flowing from one river to the other. Tó bá lérò pé èmi àti ẹ tá à ń sọ̀rọ̀ yìí a wà related in one way or the other, you are wasting your time. You will be surprised. Ẹnu máa yà ẹ́ bí agbára iṣẹ́ Ọlọ́run ṣe tó wípé a lè má wòra wa pé a mọ̀ra wa báyìí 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 lónìí yìí, kó jẹ́ pé tó bá máa fi di ọ̀la, Ọlọ́run á wá gbé hàn, á gbé kò ẹ́ korokoro báyìí, á gbé kò ẹ́ wípé wò èèyàn tó ti ń mess up, tó ti ń ṣe báyìí báyìí sí sórí bẹ́ẹ̀ ṣe jẹ́, which is why tí Ọlọ́run ọba tó fi ní, "Your thoughts are not my thoughts, your ways are not my ways." Ẹ mọ nǹkan kan tó ṣẹlẹ̀? Ah, ó mà ṣe o. Ṣe rí gbogbo àwọn pastors yín, gbogbo àwọn, mo respect àwọn few pastors kan, mo dẹ̀ respect àwọn few imams. Àwọn tí mo dẹ̀ respect nínú pastors àti àwọn imam tó ń jẹ́ olóòótọ́ àti òdodo, tó dẹ̀ jẹ́ pé owó wọn fi owó síwájú, ṣùgbọ́n message tọ́lọ́run ní kán wá deliver, tó dẹ̀ ń deliver, tẹ́rù ò dẹ̀ bà wọ́n láti sọ ọ̀rọ̀ tí Ọlọ́run fi sí wọn ní ẹnu, sí orí ahọ́n wọn láti sọ jáde. The tongue that is powerful. See, ṣe fẹ́ jẹ́ kí n sọ nǹkan kan fún yín tí kò tí yé yín, kò tí yé yín? Mo dẹ̀ fẹ́ sọ fún yín, ẹ̀ dẹ̀ ní gbọ́ ní ibikíbi, ṣùgbọ́n èmi á sọ fún yín lórí show yìí, ẹ̀ ní gbọ́ ní anywhere, because ó dàbẹ́ pé gbogbo àwọn nǹkan tí mo ti ń sọ, àwọn èèyàn kan wọ́n tún wá ń rè, wọ́n tún wá ń tún sọ gbogbo àwọn proofs tèmi ti wá sọ fún yín, torí pé kí ni, èmi ò sọ wọ́n ní Yorùbá, mo sọ, mo dẹ̀ gbé jáde with proofs. Àwọn èèyàn kan wọ́n lè sọ Yorùbá, torí pé àwọn yẹn lè sọ Yorùbá, wọ́n dẹ̀ ní more followers. Àwọn èèyàn will rather believe them, but àwọn nǹkan tèmi ti sọ over sometimes 5 years ago, 4, 3, 2, up to last year, àwọn èèyàn kan wá lọ reform ẹ̀, wá gbé jáde ní Yorùbá. Bákan rẹ́rìn pé ẹ má wá àwọn ọ̀dẹ̀ wọ̀nyí. Wọ́n ti sọ kò mí ní etí. Ṣé ń gbọ́? Ẹ má ṣe mí gbọ́. Wọ́n ti sọ kò mí ní etí. Wọ́n ní Frank Bello is a proud man. Wọ́n gbogbo àwọn tó ń gbogbo yín tẹ̀ ń bú mi, ṣẹ́rí kí n dá yín lóhùn? Gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ òdì sí mi, ṣẹ́rí kí n dá yín lóhùn? Mi ní dá yín lóhùn, because lórí òtítọ́ àti òdodo ni mo máa fi bá gbogbo everybody sọ̀rọ̀, because mi ò bẹ̀rù gbogbo yín pátápátá. Ẹ tún wo ojú mi dáadáa. Look at my eyes. Ẹ wo dáadáa. Mi ò bẹ̀rù yín. Èèyàn tí mo bẹ̀rù jù ní ilé ayé mi ni bàbá yẹn tó mighty, tí kò sí èèyàn kankan tó dáa, tó jẹ́ pé òun ló dá èmi àti ẹ, tó fẹ́ jẹ́ kémi àti ẹ Ká ní relationship pẹ̀lú ara wa àti òun, so that òun á lè ní àwọn èèyàn tóun máa jọba lé lórí. Lẹ́yìn ìyẹn ni the same uncreated being yìí tó tún wá create àwọn igbákejì òrìṣà. Ṣe ẹ gbọ́ nǹkan tí Sheikh tẹ tí mo play, everything tí mo make up? Ṣe bẹ́ẹ̀ rí gbogbo àwọn alágbára bó ṣe ṣubú? Ha ha ha! Ẹ tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run díẹ̀. Ilẹ̀ ń yọ̀. Ilẹ̀ tí èmi àti ẹ̀yin tá à ń tẹ̀, tẹ jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ah, ilẹ̀ ń yọ̀. Ilẹ̀ tó ń yọ̀ yìí, ó ń gbé alágbára ṣubú o. Tí Ọlọ́run bá fẹ́ gbé alágbára ṣubú, ah, kò sí bó ṣe lè ní ò ní agbára tó Ọlọ́run ọba o. Ilẹ̀ ń yọ̀. Gbogbo yín tẹ lérò pé ẹ ní agbára, ẹ ní agbára tó ẹni tó dá yín o. Èèyàn kan ló dá yín o. Ẹ ní agbára yẹn o. Ilẹ̀ ń yọ̀. Gbogbo yín tẹ bá lérò pé ọ̀rọ̀ yẹn ń rùn ní etí yín wípé ilẹ̀ ń yọ̀, ilẹ̀ tó ń gbé alágbára ṣubú, ẹ ní kí àwọn tó ń jù yín lọ kán túmọ̀ nǹkan tí mo sọ fún yín, kán túmọ̀ ẹ̀ fún yín. Ẹ watch out, all of you, watch out. I have done it in the past. Mo ti ṣe few couple of years. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, no, kò tí ẹ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, láìpẹ́ yìí, Olúwa Olódùmarè, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé, ọba májẹ̀mú, ọba tó jẹ́ pé òun ló sọ pé èmi ni, èmi ni. Ó tún sọ fún mi, ó ní kí n padà wá. Nǹkan tóun sọ fún mi wípé kí n wá pass, kí n gbé jáde fún yín. Èmi ò mọ wáyé o. Ṣẹ́rí, mi ò nídàá ti gbogbo ẹ̀yin èèyàn, mi ò nídàá ti di ojú mi, mi ò nídàá ti di ojú mi, mi ò nídàá ti wà lójú àlá, mi ò nídàá ti di ojú mi kí n tó rí nǹkan tó ń kọjá báyìí, kí n tó máa wo gbogbo nǹkan tó ń kọjá. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé àwọn tó mọ̀ mí, ó níbi ṣe ń operate, ẹ nídàá ti mọ̀. Ṣùgbọ́n tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, nǹkan tó bá wá yẹn, màá sáré grab it down, màá dẹ̀ sáré kọ sílẹ̀, ọ̀ kí n sáré gbé fóònù mi. Fóònù ti wà handy nsìn. Tẹ́lẹ̀, dictaphone, anywhere àbí tí bá ń lọ, màá gbé dictaphone. Ẹ lè máa rí mi, ẹ wo, ẹ lè rí mi kí n máa rìn lọ lójú títì, kẹ́yìn wà níbi tẹ́ bá wà, tẹ́ máa rí mi pé mò ń sọ̀rọ̀. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀. Ó máa ń ṣẹlẹ̀ àti kékeré mi ni, àti kékeré ti tèmi. Mo ní èèyàn kan, èmi ò mọ bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́, but science made it known pé it is an illusionary friend. But that illusionary friend, whether that illusionary friend is Tetragrammaton Sabaoth, tó bá ń bá mi sọ̀rọ̀, tí bá ń lọ lórí títì, mo lè wà anywhere, èmi ẹ máa gbọ́ tí màá bá dá lóhùn padà ni. Ẹ máa lérò pé bóyá mo ya wèrè, ṣùgbọ́n ó ń bá mi sọ̀rọ̀, èmi náà dẹ̀ ń bá sọ̀rọ̀. Gbogbo nǹkan tó ń sọ fún mi, èmi náà dẹ̀ ń take in. Mo dẹ̀ ń sọ fún pé, "Ah, okay, oh, all right, bye bye bye." There was a day, èmi ò mọ̀ pé mo tiẹ̀ ti wà lórí ọ̀nà lórí London yìí náà ni òbọ̀ tó yìnbó tó jẹ́ pé bóyá Ọlọ́run ó la ojú ẹ̀ torí mi bí ẹni tẹ́mi àti ẹ̀ ṣe ń argue, tí ò dẹ̀ sí anybody, tí ò sí èèyàn kankan ní ẹ̀gbẹ́ mi, tí mò ń bá sọ̀rọ̀, tí tó dẹ̀ ń sọ pé tí mo ní ah, bye bye bye. Òyìnbó yẹn láti sọ fún mi pé, "Tell your illusionary friend to leave you alone."
Òyìnbó yẹn sọ bẹ́ẹ̀. Ìgbà yẹn mo tó wà conscious. Ah, gbà tó ní, "Tell your illusionary friend to leave you alone." I can wake up in the morning and I can be in the bathroom and he's talking to me in front of the mirror and èmi àti ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ gan and I'm talking like I am talking to you. Ó ń bá mi sọ̀rọ̀, ẹ̀yin ò gbọ́. Anybody tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi kò lè gbọ́. Èmi mò ń gbọ́ nǹkan tó ń bá mi sọ nínú agbárí mi, mo dẹ̀ ń dá lóhùn. Ilé ayé, ilé asán. Torí ẹ̀ mo ṣe fi owó síwájú gbogbo nǹkan tó wà ní ilé ayé mi. Owó is nothing. Ṣùgbọ́n the day, like I said it, ọjọ́ tí gbogbo yín tẹ lérò pé ẹ fẹ́ ní personal encounter, whether it is Allah, whether it is God, it does not matter. God does not have one religion. God is not a Buddhist. God is not a Muslim. It's not a Christian. He created everything that is perfect. Here, this plane of existence. Yes, I was born into the three main religion in Yoruba land. I don't know why. Don't ask me. Christianity, Islam, and traditional religion. And the three religions combined accept the presence of one God, one spiritual being, our maker. Kò tí ì yé gbogbo yín o. Yes, I will, towards the tail end of the program, I'm going to acknowledge each and every one of you guys. I love you. I hope my voice is loud and clear and you can hear me crisp, the programs running perfectly well. I've had to fine-tune everything. The quality of the picture, the lightings, everything. Perfect. Okay, let's do it this way before we carry on so that many of you will know that I've not left you in disarray and I still care for you. Jimmy Kingswell, good evening. Elijah Folake Alawiye, don't be mad at me. I know you've been trying. You can see the life I live is a terrible life. Yeah, don't worry. Even though I'm not returning your call, it was a little bit of a mad rush yesterday, and one nearly blew gbogbo agbárí mi off yesterday. You can see. Daranijo Juwon, good evening. Yes, Abiodun Kayode, good evening. I'm seeing you for the second time running. Peter Torch, you should be carrying crown right in your head. Ade Somoju Akimboye, good evening. Good day to you. Alaji Osholade Alakufo, good evening. Steve Osage, the Edo man, good evening. James Ogunawa, good evening. Uche Timothy Eluma, good evening. If you don't comment, Is if you comment, yes, I will see you. Now, you see, I want an advice from you guys because I don't really believe in quantity. But some mad, crazy, hopeless Yoruba people, I'm repeating, I am saying this, mad, hopeless, stinking, dirty scumbags that call themselves Yorubas, fighting for the same agitation, assume that I am nobody, that I don't have people coming to view my show because I'm not their type. And that those that will witness crowd, those are the people that are real self-determinators. Those that will put them through their supposed Yoruba nation. Ṣé mo nǹkan kan? Mi ò ní ṣe Ọlọ́run. Mi ò fẹ́ ṣe Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo àwọn tán lérò pé àwọn tán mọ ọ̀rọ̀ sọ, tán dẹ̀ ń deceive wọn, tán ń gba owó ní ọwọ́ wọn. Very, very soon, àṣírí gbogbo wọn máa tú. Ká tó lọ síbẹ̀ yẹn, because mo ti structure bí n ṣe fẹ́ ṣe show yìí. Mo ti ṣe ń gbọ́ mi àwọn. There was a time people said, "Oh, Mr. Bello, because you are not speaking Yoruba, that's why people are not coming on your show. Make it." I don't listen to people. That is one problem with me. If I'm not the type of person whose program is designed only for the Yoruba people. I thought I'll be able to carry everybody along, but àwọn Yorùbá gangan fúnra wọn, wèrè ni wọn, olórí burúkú, aṣièrè ní gbogbo wọn náà. Why should I be bothered about them anyway when, as a matter of fact, the message I want to propagate to the world is all about humanity, not one fucking useless people? Tí orí wọn ò pé. I'm not interested. You see, gbogbo nǹkan tèmi ti ṣe táwọn ò rí, tán lérò pé ibi tó ti ń purọ́ fún wọn, tó máa wá dọ́kítọ̀ nǹkan tèmi ṣe, tó máa wá sọ fún wọn ní Yorùbá, wọ́n lérò pé bóyá yẹn ni, "Oh, this man is a nonentity." I have accepted it. Àwọn kan ní, oh, wọ́n send clip kan sí mi. Bọ̀bọ́ yẹn náà bẹ̀rẹ̀ sí ní bú mi. Ó bẹ̀rẹ̀ sí ní lálẹ́ bàbá ẹ̀. Bàbá ẹ̀ ló ń lálẹ́. Because mo ti ní mi ò ní dárúkọ èèyàn. I think ó dàbẹ́ pé mo máa láti change style mi àti tactics mi. Tí n bá máa sọ̀rọ̀, ìwọ tí ọ̀rọ̀ yẹn bá kàn, tí n bá ti dárúkọ ẹ, I'm a professional publisher. Make no mistakes. Mo lè sọ ọ̀rọ̀ tó máa jẹ́ pé ìwọ mò ń bá wí tí mi ò dẹ̀ ní dá orúkọ ẹ. Mo lè sọ ọ̀rọ̀ tó máa jẹ́ pé ìyá ẹ àti bàbá ẹ òun ni mò ń bá wí tí mi ò dẹ̀ ní dárúkọ wọn, tó máa jẹ́ pé ìwọ gangan máa mọ̀ pé ìwọ àti ọ̀rọ̀ ìyá ẹ àti bàbá ẹ àwọn ni mò ń sọ.
Mo fún yín ní privilege ni pé kẹ́ bá lè mọ ibi tí wàhálà gbé wà nínú ìrìn àjò tẹ́ ẹ̀ ń rìn, but mo wá rí pé olórí burúkú ni gbogbo yín pátápátá, olóṣì ẹ̀dá, olórí burúkú ni gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mi ò dárúkọ o, ṣé pé mi ò dárúkọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, olórí burúkú, olóṣì ẹ̀dá òun ni gbogbo yín àtàwọn olórí yín tẹ́lérò pé wọ́n ń ṣe olórí fún yín, tẹ́lérò pé àwọn gangan lolórí yín. Wèrè ni gbogbo yín papọ̀. Wèrè, wèrè ayé, wèrè ọ̀run òun ni gbogbo yín. Gbogbo ẹ̀yin tí ẹ lérò pé orí yín pé, tẹ́ lérò pé ọmọ Yorùbá ni yín, tẹ́ lọ ń bú orí adé, tẹ́ ń bú Ọọ̀ni. Yeah, fine, àwọn ọba kan wà, they are not even qualified to be obas. I'm not even going to mention those obas. Ṣùgbọ́n ẹ ní right. Whether those obas, according to some of you, were political oba or not oba, ẹ ní kò sí right ní ọwọ́ yín láti ní pé ẹ fẹ́ sọ̀rọ̀ sí wọn. Ṣe rí pé olórí burúkú ní Yorùbá? Ṣe rí pé mi ò dárúkọ bí n dẹ̀ ṣe máa sọ̀rọ̀ sí gbogbo yín láti òní lọ? Wèrè kan ó jáde, wèrè wọ́n pọ̀, wọ́n pọ̀, ṣùgbọ́n mo ti ní mo kàn tí ẹ wúra mi báyìí pé ṣé mo fẹ́ máa fúnra mi ní headache àbí kí n jẹ́ káwọn olórí burúkú wèrè yìí kan run, kan drain energy me out. No, I'm not going to open my eyes to see that. I don't care whether it is 10 or 15 people tó bá wá sórí platform mi, it is the quality. But àwọn tó máa decide gbogbo fate ilẹ̀ Yorùbá àti bí Nàìjíríà bó ṣe máa lọ, that is what matters to me, because wọ́n ń gbọ́ program tèmi ń ṣe. Gbogbo àwọn olórí burúkú yín tẹ gbogbo tó orí burúkú tí gbogbo yín wà tẹ́ ń lérò pé ẹ wà ń bíbà ẹ jẹ́ ká lọ pa gbogbo àwọn ọba tẹ tán bá bí aláya gbogbo yín re, ẹ lọ bá àwọn ọba yẹn kẹ́yìn gangan tó débẹ̀, wọ́n á ti pa gbogbo yín màá. Ẹ lè fẹ́ lọ pa àwọn ọba, ẹ fẹ́ lọ pa àwọn eléyìí, ẹ fẹ́ lọ pa àwọn yẹn, ẹ ń dé, ẹ ń gbé sórí social media, ẹ dẹ̀ lérò pé àwọn ọba gangan àti gbogbo àwọn tó wà ní orí ìtẹ́ wọ́n wá máa wò yín. Orí gbogbo yóò pèsè, orí yóò pè ẹ wà tactical. Gbogbo àwọn tó dẹ, gbogbo àwọn olórí burúkú tẹ lọ kóra yín jọ, ẹ ń jọ kóra yín jọ ni o. Èyí tó sọ pé because èmi mo ní connection pẹ̀lú IBB, ṣé mo gbowó? Number one, lórí gbogbo nǹkan tí mo ti ń sọ, mo dẹ́ sọ fún gbogbo àwọn èèyàn, yes, because tèmi ò bá sọ ní ẹnu ti tèmi jáde fún gbogbo ẹ̀yin olórí burúkú tẹ pera yín ní Yorùbá yìí, olórí burúkú ni gbogbo ẹ̀yin Yorùbá, olórí burúkú, ọmọ àlè ló pọ̀ jù nínú yín. Yes, ọmọ àlè òun ló pọ̀ jù nínú gbogbo yín. Tí èmi ò bá sọ wípé mo mọ̀ Babangida, mi ò dẹ̀ gba dime ní ọwọ́ Babangida, mo dẹ̀ ní opportunity láti pé kí Babangida kó make me rich. Mo láwọn ọ̀rẹ́ ní, mo ní mo tún dárúkọ, ẹ lọ bèrè lọ́wọ́ Mọ́fí Àjàlá, ẹ lọ bèrè lọ́wọ́ Fẹ́mi Ògúnjìmí, ẹ lọ bèrè lọ́wọ́ Wọlé Amọ́dẹ́májá, JJ Ọ̀stó Abẹ́bò Akadiski, ẹ bèrè lọ́wọ́ ẹ, ẹ bèrè lọ́wọ́ gbogbo àwọn boys wọ̀nyí. Ètè mi ò bá sọ, àwọn èèyàn kan wá gbé sọ fún yín lẹ́yìn pé à ṣe bọ́ ọmọ Babangida ni, but èmi fi ẹnu tèmi mo fi sọ. Olórí burúkú kan ó tún wá jáde. Ìwọ olórí burúkú tó jáde yẹn, èpè ti gun orí ẹ o, èpè ó ti gun orí ẹ, ó ti gun orí bàbá ẹ, ó ti gun orí ìyá ẹ, ó dẹ̀ ti gun gbogbo orí ọmọ tó bí tó bá ì tí bímọ, àwọn ọmọ tó ì tí bí. Mo gbàdúrà, mo gbà á ní àdúrà lónìí wípé Ọlọ́run á pèsè ọmọ fún ẹ, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ tó bá bí up to 10th generation, ìpè yẹn ti gorí wọn.
Fola Toju Oboy, I'm coming there. I'm coming there. I'm not a Bola Tinubu man. I'm not a politician man. I'm not Gani Adams man. I don't rub any shoulders with any politicians. I've always been proud of where I come from, proud of my heritage, proud of my family. None of them can feed me. None of them can provide for me. For me as an individual, like I always say, it was a privilege. I got to the peak, the highest peak of my professional career, that I was able to rub shoulders with them damn brothers. And tí n bá dẹ̀ fẹ́ gbé gbogbo wọn pọ̀, I don't even spare IBB. I put him into the limelight. Màá dẹ̀ lálé gbogbo wọn pọ̀, and it is coming. Ṣẹ́rí, èmi ò like ẹ̀ Fọlá Tójú Oboy, mi ò like ẹ̀ kéèyàn máa tètè jump into conclusion. Is Bola going to use this to divide to become a president? Ṣebí èmi mo kọ́kọ́ gbé jáde pé is there going to be any 2023 in Nigeria láti last year? Ṣé gbogbo àwọn olórí burúkú yìí tẹ́pẹ́ ní agitators, do they see what is coming? In 2015, mò ń sọ, and I'm proud to say it on my stream, and I've said it time after time. I polished Bola Ahmed Tinubu in the year 2000. Kàn lọ béèrè lọ́wọ́ Ashafa. Ashafa was at Lands. Dele Alake was the commissioner of information. Ṣé mo gbọ́ one time lọ́wọ́ ẹ̀? Mi ò gba one time. Why? Because I saw injustice being meted out on Bola Tinubu by, guess who? Obasanjo and Kofoworola Akerele Bucknor, because both Kofoworola Akerele Bucknor, his deputy, and Erelu Kuti were on that side of the political divide. And guess what? Because Bola Tinubu said it emphatically before he became the governor of the Lagos State that he does not believe in one Nigeria. That was why I stood my foot to fight for Bola Tinubu single-handedly in the year 2000 when Obasanjo was tormenting him. It's not my man now, because in 2015, and I have repeated it, gbogbo yín tẹ́ bá wá sórí stream tó jẹ́ pé orí stream tó jẹ́ pé ẹ ti ní any knowledge, kẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè yín. The Bible says, "My people perish for knowledge." All of you, you've perished for knowledge. Because in the UK and in a civilized environment, the people relied so much on the media to guide them. Where you come from, you are all stupid black people. I'm black. You relied on bags of beans and money dished out to you, and then for them to come and tell you this is, we're going to go in there. Àwọn wèrè kan wá ń jáde, wọ́n á ń sọ̀rọ̀ sí èmi, wọ́n ń sọ̀rọ̀ sí bàbá tètè mi, kò ní dá fún yàrá yà bàbá yín. Ẹ lè sọ̀rọ̀ sí mi, ẹ lè bú mi, ẹ lè ṣe nǹkan tó bá kàn yín, ẹ lè criticize bàbá mi positively or negatively. Don't send me message to my father, because my father is above all of you.
My family is above all of you. Tẹ́ bá try ẹ̀, tọmọtọmọ yín máa fi yé yín. Again, I'm not boasting. Tọmọtọmọ yín, tìrandíran yín, máa fi yé yín the stuff I am made of. I'm not boasting. The stuff I am made of, máa fi yé yín. Family mi ò need àti ṣe anything. Èmi gangan fúnra mi ni màá ṣiṣẹ́ yẹn. Mi need àti pé Àkúrẹ́, fúnra mi gangan ni màá ṣiṣẹ́ yẹn fúnra mi. And I'm not boasting. Gbogbo yín tẹ́ lérò pé bóyá ẹ jẹ́ èèyàn, ẹni tó ní oògùn, mo tún sọ fún yín, kò ní boast fún yín. Èmi ò dẹ̀ mi boast o. Èmi ò dẹ̀ ní sọ nǹkan tó máa ṣẹlẹ̀. Abba Kyari kú torí ti tèmi because ó fẹ́ wá pa mí sí UK. Ẹ̀yin mo wá àti Abba Kyari ṣe kú ni. Ṣebí I predicted it that Abba Kyari will not last 7 days. Ẹ̀yin mo yẹ gbogbo àwọn èèyàn tó pè mí ni wípé, "Ah, Mr. Bello, ẹ ti pa Abba Kyari." Mi need àti lọ pé anybody. Èmi gangan fúnra mi, ògùn ni mí. Mo ń sọ fún yín, and I'm not boasting, and I'm still repeating it. Ẹ má try any nonsense pẹ̀lú mi. Ìwọ tó gbóyà tó jáde tó make tape yẹn, mi ò tí fẹ́ jáde fún ẹ o. Gbogbo ọ̀rọ̀ àṣírí ẹ ó ti wà ní ọwọ́ mi. Mi ní dárúkọ ẹ. Tí má máa bẹ̀rẹ̀ sí ní dá gbogbo yín lóhùn, ìwọ tó ṣe tape yẹn, ó mọ́ra ẹ àti wọ́ àti Banji Akíntóyè, mo tún repeat ẹ, àti another one tó tún jáde of late yìí, mi ní dárúkọ again, tó tún jáde. Èmi tí mo game gbogbo yín, mò ń wo gbogbo yín báyìí. Tẹ bá lérò pé mo ò rí yín, mo ṣe rí ojú yìí, ó ń wo gbogbo yín. Ìwọ tó jáde sí, èmi ní problem kan, and I think I am going to stop that now. Although, let me tell you, I don't normally associate myself with people easily because mo máa ń wò pé, ah, wèrè wèrè tó fẹ́ wá bá mi yìí, ó lè jẹ́ pé ẹni tó ń rán kó wá wọlé sí mi lára ni. So I'm always very skeptical about people. I don't usually open up to people easily, and it is very, very hard for anyone to break into my horrific field. That's the way I can describe it. My horrific field. Tó o bá understand nǹkan tí mo sọ, so be it. That's how I am going to describe it. I don't want you to break into that, because the moment you break into that, then I'm open up for many things. So I will block my horrific field from anyone. And I can only allow, after many months, looking at you from afar, to see if you are going to prove to be an allegiance or a traitor. I don't normally open up in as much as I'm an extrovert, very outgoing, outspoken, sociable. But that line I will break. Let me show you this. I will show you this, and that is in relations to what you post, Fola Toju Oboy. Is Bola going to use this to divide to become president? That's number one. I'm coming, Councillor Funmi Ademilua. I've seen all your comments from The main studio. Let me show you this. Is that familiar to you? Can you make any sense out of this? Question mark. Is this familiar to you? And can you make any sense out of this? I like to buttress all my arguments with facts, with illustrations, and I like to bring everything to you so that you can see it as a code. Because the world is run in symbols and in code. Ṣe rí gbogbo àwọn tí wọ́n ń bá yín ja ìjà yín, tẹ́ ń pè wọ́n ní agitators. 99.9% of them, wọn mọ nǹkan tí ẹ̀ ń rí yìí, wọn mọ nǹkan tó jẹ́ eléyìí tẹ́ ń wò yìí, nǹkan tẹ́ ń wò lórí screen yìí. 99.9% of them, wọn mọ. Ẹni tó bá mọ nǹkan tí mo fi sí orí screen yìí yìí, èèyàn tó ti ka ìwé tí agbárí ẹ̀ ti dálu, tó ti ṣe research ni. Mo fẹ́ mo ti stream nǹkan tẹ́ ń wò yìí, mo ti stream ẹ̀ rí, mo ti fi hàn yín rí, ṣùgbọ́n gbogbo yín tẹ́ wà níbí báyìí, I guess if many of you were able to see when I was streaming this over 2 years ago, gbogbo yín ẹ rí, gbogbo yín ẹ rí irú ìjà tó ń bọ̀ táwọn Fúlàní fẹ́ fi jẹ yín. Gbogbo yín ẹ rí nígbà yẹn tó jẹ́ pé ní 2015, ẹ rí o, ní 2015 tí mo support Bọ́lá Tinubu kó gbé olórí burúkú Muhammadu Buhari, fake latex Muhammadu Buhari, kó gbé wá ká tiẹ̀ sì wówó bóyá ó lè change àbí kò lè change, because sometimes Ọlọ́run máa ń change èèyàn, because gbogbo èmi, I'm not God. Mo wò pé, ah, Ọlọ́run tó lè dáríjì àwa ẹ̀dá, ó lè ti déyàn jẹ́yàn tó change. Ẹ jẹ́ à try ẹ̀. Àwọn bàbá tó tún ní ojú ju èmi lọ, tó ń jẹ́ gẹ́gẹ́ bí bàbá fún wa, àwọn bí bàbá Ayọ̀ Adébánjọ, wọ́n rí i pé, ah, Tinubu má gbé bọ̀bọ̀ yìí wá, àwa ò trust ẹ, kìnnìkan kìnnìkan, but kọ́lọ́n dáríjì gbogbo everybody. Bó ṣe ṣe, bóyá oògùn ní oògùn ní Bọ́lá Tinubu ló lò, because wọ́n ti ní ó ti gbẹ́ ère mẹ́ta kan sí Èkó pé until tán bá lọ destroy gbogbo ère mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní àlàáfíà máa tó dé bá ilẹ̀ Yorùbá. Èmi náà mo kọ́kọ́ la Ṣẹ́gun Mọ́ládé ní ojú pé, Ṣẹ́gun Mọ́ládé, in 2015, ṣé o mọ symbol tó wà lórí fìlà ọ̀gá ẹ ni? Èmi ò ń ṣọ̀gbẹ̀rì, mo mọ̀, mo ti rí. Sọ fún pé èmi sọ fún pé it is the symbol of infinity, something that has no end. Symbol ayé. Kò sí gbogbo yín tó rí. Èmi mo kọ́kọ́, èmi Èmi yìí ni mo kọ́kọ́ pe attention Ṣẹ́gun Mọ́ládé sí. Nǹkan tẹ́rí yẹn, mo ṣe ń padà bọ̀ ńbẹ̀. Ṣé ẹ wá mọ nǹkan tó wá ṣẹlẹ̀? Let me come back to your question. Fola Toju Oboy. So is Bola going to use this to divide us to become the president? Bola Ahmed is already in crisis, for your information. If you don't know, you better know. Nobody is going to tell you. Steve Osage, I am coming to you. Nobody is going to tell you about Bola Tinubu's internal problems inside his own people he made. Shebolong, creator of people. I will spell it to you today. Gbenga Ashafa is no longer in the camp of Bola Tinubu. I will explain why that is so for you. And I don't want anybody to get this screwed up because I know how I get my own information. Did you get this? Gbenga Ashafa, the man that facilitated in 2000, in the year 2000, when Obasanjo wanted to use Kofoworola Akerele Bucknor and Erelu Kuti to remove Bola Tinubu from office as governor. To which I was in Nigeria at the time, and I wanted to join my colleagues in Nigeria to remove him. I'm not going to tell you how that connections inside the F's Club at Jibowu happened. I'm not going to tell you that. You see, I'm telling you this so that you will know. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń sọ̀rọ̀, ṣe rí pé orí yín ẹ yà wèrè gan. I was at Alausa the following day. Ashafa took me to Dele Alake, who is the new chairman or managing director of TVC. Now, we worked on that. One dime I never collected. Did you all know how much of my own personal money I invested in there? Tokunbo Olowu, I'm mentioning names. Tokunbo Olowu was my partner at Rumors. He was the editor, whilst I, the main big guy, the publisher, because Rumors was my own project. And Tokunbo Olowu and I wanted to build a publishing empire. Tell you what, Dele Momodu ò lè stand èmi àti Tokunbo Olowu. Who is Dele Momodu? Fuck that shit. Èmi àti Tokunbo Olowu, given the chance, Nigeria should have been shaken down to its knees. I'm telling you. Did you hear this? Ẹni tó bá mọ family Tokunbo Olowu or tó mọ Tokunbo Olowu ní UK, I happened to be Tokunbo Olowu's senior at the London College of Printing. We studied publishing together. I was a year ahead, Tokes. Sorry, guys. Let me try and bring in The camera is really and truly messing me up. Okay, let me bring this picture into your screen. That was the picture that came out from during one of my trips in Nigeria when I was up and up and down at the time. Yeah, when I was up and down those days. Sorry, guys, I'm just going to do this. Yeah, I think it is that. And yeah, let's do it that way. Yeah, the camera, I believe, is now back. Yeah. So, we did it. Àwọn olórí burúkú kan wọ́n á máa bá mi sọ nonsense. You see, I'm mentioning names. Nǹkan tí mo dẹ̀ ń bá yín sọ yìí, I'm talking about 1997, 98 and 99. 97, 98, 99. And then in the year 2000, Olusegun Obasanjo never had it easy between Tokunbo Olowu and myself because it was madness. So whilst Tokunbo Olowu and I, we were kicking all their bollocks, guess what? Dele Momodu was licking their bollocks. Let me bring that in so that I adjust the focus from the camera. Yeah, I'm telling you guys, I'm not interested in anyone, and I don't really want anybody to like me. I'm not dying for fame. I don't want fame. Gbogbo àwọn agitators yìí tẹ̀ ń rí tó ń fẹ́ fame, and they are fucking messing you up. They all want fame because of the financial inducement. Owó, owó tí gbogbo wọn máa rí, owó tí gbogbo wọn tó máa rí. Olórí burúkú kan wá ń sọ pé o because èmi wá sọ èmi wá. Tenny Omologo conducted an interview with another fraudsters called George Akinola. I'm coming back on that later. Not now. Tẹ́ bá fẹ́ gbọ́, come back and I will explode and I will tell you the truth. Because George Akinola that Tenny Omologo interviewed was a fraud. And I'm not going to withdraw my statement. Let them come for me. Tó bá bí aláya bàbá wọn rí. Let their dogs equally come out. Let their dogs come. And now that gbogbo everything wá ti katakata to the burst, all of them, they were all concentrating on you in the diaspora, Yorubas in the diaspora. They've got a lot of work to do in Yoruba land. Why can't they concentrate? Ẹ dẹ̀ ya ara yín ní brain. Ẹ gbogbo yín ya wèrè ni. Why is Banji Akintoye, Gani Adams, George Akinola that was interviewed on Tenny Omologo's show and on Heritage, why are they all concentrating on the diaspora? There's a lot of work in terms of awareness that they ought to have been doing. Owó ló owó diaspora Your £1, my £1 is what they are all after. Money, I follow Toju Obo. I don't have friends with these people because all of them are fraudsters. Banji Akintoye is a fraudster. George Akinola is a fraudster. All of them. I'm not a friend to all of them. And I promised all of them equally. Pé ẹ má díà tí ọwọ́ bọ̀ mí lẹ́nu. You do that, I will come for you. Because I'm not just only going to talk. If I have to present everything to you, it is with evidence. Fraud. See, we've not treated the issue of that. This one. Àti treat ẹ ṣe mo ṣá. Àti treat ẹ. Ṣe rí eléyìí tẹ́ ń wò yìí? Because the time is now coming to an hour 27, 28 minutes. And I hope and I want to stop, put this stream to an end at exactly 1 hour 30 minutes. Ṣe rí eléyìí tẹ́ ń wò yìí? Ọ̀la la máa ṣe. A máa bẹ̀rẹ̀ láti bí báyìí ní ọ̀la. Nǹkan tẹ̀ ń wò wájú yìí, ibi tá a gbé ti máa bẹ̀rẹ̀, nǹkan tí máa fi bẹ̀rẹ̀ show fún yín ní ọ̀la òun ni eléyìí. Show tí ọ̀la yẹn tí máa bẹ̀rẹ̀ láti ibi báyìí, mi ní gbẹ́nu lọ sí ibi gbogbo nǹkan tá a ti ṣe ní ẹ̀ní, because ìwọ tó bá fẹ́ gbọ́ tó wo show ti tèmi, o ò lè gbé àwọn tí wọ́n ti wo show ti tèmi kó tó wá ló fẹ́ bring wa down or kí n explain nǹkan kan. O máa láti kọ́kọ́ lọ wo show eléyìí, episode 119. Ẹ jọ, ẹ̀yin èèyàn, tẹ bá ti réyàn tó ń comment, ẹ bá mi sọ fún wọn pé kọ́ má disrupt nǹkan tó ń ṣẹlẹ̀, pé ẹ̀yin fẹ́ gbọ́ àlàyé ọ̀rọ̀ mi lórí ibi tí show the last one tó ti parí sí. Ṣe wá rí lórí the show ibi tí yẹn parí sí, show ti tèmi tó máa parí sí, èmi á tún wá fi spiritual world máa tún gbé wọlé lórí ọ̀rọ̀ tẹ̀ ń wò yìí. Nǹkan tó wà níwájú yìí máa tún gbé wọlé fún yín kẹ́ bá lè mọ̀ pé Ọlọ́run tá à ń sìn yìí kò ń ṣe Ọlọ́run èké. Ọlá Ọlásùnkànmí, come back tomorrow. We're going to go into episode 1120 tomorrow. See, I got a red alert from YouTube to say that I never broke and they never gave me a strike, to say that I was a little bit violent in my last stream, episode 118, because it will break me. I mind what I say because I know the rules. So when I want to strike me, I'm just telling you now. But wọ́n wá rate program, the last episode, the Bleeding Edge episode 11118, to be 18 and above. And then they begged me. YouTube was even begging me to tamper or temper my kulu temper, because they want my stream to go and then educate a lot of people. I'll try my best.
Day, ladies and gentlemen, Friday, 26th day of the 11th month of 2021. The time in London is 1941. And this is episode 119 of the Bleeding Edge. Yes, episode 119 of the Bleeding Edge. Yes, I will be back tomorrow, but I wouldn't be able to say or ascertain when I will be coming live. We're going to treat episode 120 tomorrow. And we're going to start from where we left off. But there are some secrets wrapped around the spiritual world and the physical world. But I'm going to explain to you the secret that's been wrapped around the spiritual world and the physical world, and what you need to know about certain things before we go into the next area. Okay, guys, unfortunately, I have to limit this to, in fact, my production team and production guys said they've only given me 1 hour. But I said, no, there's no way I can do this in 1 hour. 1 hour, 33 minutes exactly is where we are. Join me tomorrow. Click subscribe if you're watching the stream on YouTube. Like and then subscribe and then press the bell icon on YouTube. On Facebook, for any of the feeds, hit like and then follow. And anytime I come live, you're going to pick it up. You don't want to miss, but I can come anytime because you know I've got loads of stuff that I'm doing. Share the stream and we're going to screw it up again tomorrow, the way we always do. Thank you, and I hope you guys will have a pleasant, happy weekend. God bless you and take good care of yourselves. Don't forget, our God is love. Good night. Enjoy yourselves.